Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ṣọlá. Tí òun ló ń ṣe bí ẹgbẹ̀rẹ̀.
Ọ̀tọ́ dáa.
Ọmọ mi ló máa wà lọ́wọ́. Ó left ẹ̀ náà ni. Má bọ̀, má bọ̀, má bọ̀.
Àwọn àti Ṣọlá yà.
Wọ́n ní ó gbé súnmọ́ sukọ́ sínú. Ah, sorry.
Fúngbà díẹ̀ ni. Ẹ jẹ́ kí àwa ẹ sọ pé any commerce.
Hold on now. I never finish. Abeg.
Ah, yẹ lọ sálẹ̀. From me. Bọ́lá sáyidì, àsọ̀rọ̀ sálẹ̀ àbí?
Bóyá èmi àti ọmọ ẹgbẹ́ jẹ̀
Ẹ̀ṣẹ̀ ń bọ̀ láti Saudi ní àbúrò Dubai.
Bídèmí.
Ẹ á bá ẹ sàlẹ̀ kó tó ṣe ń tàbí.
Ìyá rẹ̀.
Àti ń lọ sàlẹ̀ o.
Ṣẹ́gun ṣẹ́gẹ̀, ṣẹ́gun ṣẹ́gẹ̀ yìí, ṣẹ́gun ṣẹ́gẹ̀ ọmọ tuntun ọdún. Mo ní bó ti ṣe tolúwa ń bùkún wa, bẹ́ẹ̀ ni ó máa ṣe máa yí wa padà. Ṣẹ́gun ṣẹ́gẹ̀ ọmọ Tinubu, Fathia mo recognize presence. Ṣọlá mo recognize presence. Bó ti ṣe Olúwa ń bùkún wa, bẹ́ẹ̀ ni ó máa ṣe bàbá yìí wá padà. Ọmọ Fábíyì mi ò, Èdùmàrè gbèsè ajẹ́rẹ́rẹ́ kọ́ ẹ́. Tó máa ṣọwọ́, tó máa ṣọwọ́ kọ́, kó rere ọjà jẹ́. Ṣẹ́gun ṣẹ́gẹ́, ẹ bá mi ṣètọ́jú olúkú ìwọ mi o, ọmọ ògbàdìbò bàbá mi bàbá ń jẹ́. Lọ́ba nínú ọmọ wíwọ́, lọ́ba nínú ọmọ. Ọmọ àbátán, gbogbo Atlanta jọ̀wọ́ ẹ, kò bá máa gbádùn méjì o. Tó bá ní mú wa máa wí ó, tó bá ní mú wa, ìrìnàjò sọ́ba bí òjìjà sọ́ba, tó bá ní mú wa máa wí ó. Túnjí Túnjí ó, Balógun. Òyìnbó ní kọ̀ǹpútà. Ajá pọ́npọ́n kọ̀ọ̀rọ̀, jíjí mo bá ròde. Ewúrẹ́ gbọ́ káyì, adìyẹ gbọ́ sú. Ajá gbọ́ wọn gbọ́ wọn gbà, jíjẹ́ mo bá ròde. Bàbá ni bàbá jẹ́. Túnjí Balógun òyìnbó ní kọ̀ǹpútà. Bí mo bá lówó, bí mo bá lówó, máa fi bàbá sára mi o.
Àwọn aṣọ tó dáa, máa jẹun tó dáa, máa gbádùn ara mi, má ṣe fàájì dandan. Bóyá lọ́la, bóyá lọ́la, owó lè dé lójijì. Ọlọ́jọ́ kájọ́, ọlọ́jọ́ kájọ́, ẹ̀dá gbàgbé àti sùn. Ẹ ṣètọ́jú bàbá mi àtàtà. Ọ̀nàrẹ́bù yìí mò ń gbọ́dọ̀ dé. Túndé múra ẹ̀mọ́ mi. Bàbá ní bàbá ń jẹ́ bídàdí. Àsìkò láyé ẹ̀dá kọ̀ọ̀kan wà. Ọmọ Bùráìmọ̀. Olúwa mọ gbogbo kò ṣọ̀fẹ́ yìí ní ìfọ̀mọ́ rẹ̀. Àìmásìkò ló ń dààmú ẹ̀dá lórí àpáta tí Jésù gbé nìkan wọ̀. Owó ayé kan kò lè bá mi lẹ́rù mọ́. Yé èmi ti mọ̀ wípé t'Olúwa láṣẹ. Torí kò kí wù sórí àpáta. Lọ́lá Olúwa kò ṣọ́ wa délé o. Kábẹ́rẹ́ ọjà jẹ́ kábẹ́rẹ́ oko délé. Ọ̀nàrẹ́bù Ṣẹ́gun Ṣógẹ́mi. Bàbá ní Bùráìmọ̀ jẹ́. Ó yá ẹni búra mọ́, ẹni búra mọ́. Ẹni búra mọ́. Tímọ́tímọ́ Ọ̀nàrẹ́bù Ṣẹ́gun Ṣógẹ́ tiwa. Ẹni búra mọ́. Olúládé mi, aka Eléníyàn yé o. Ẹni búra mọ́. Tòkunbọ̀ ọmọ àbátán mi o. Ọmọ bàbá lọ́yà mo recognize ẹ o. Ṣètọ́jú Ṣẹ́gun Ṣẹ́gẹ̀ ọmọ tí gùn.
You're welcome. That is, I will call her the symbol of a new generation. Àwọn yẹn industry kan ní ọlọ́ba bò wá. Ọba ní kẹgbẹ́ sọpẹ́. Àwọn kókò káwọn ọmọ lẹ́yẹ pé ṣẹlẹ̀ ṣé ẹ fẹ́ fi tèmi ṣe ó dẹ̀ yí tèmi ẹ bá lọ meeting wàhálà bá dé. Ah, òkè sí yàrá lọ́dọ̀ yìí wọ́n sí igun àtiwá nìyẹn. Ladies and gentlemen, we have another actress in the building. Beautiful actress. Àwọn èèyàn ti ṣe ṣàṣe oríṣiríṣi làfọ́n kí gbogbo ẹ̀ oríṣà gúnrégé. Àwọn ọkùnrin la ṣáà ń jẹ gbèsè. Bẹ́ẹ̀ làwọn obìnrin ń dán sí. Wàá rórí mi báyìí, wàá ní wọ́n wàá lórí mi 350,000, wàá lórí eléyìí. Orí yẹyẹ ní mọ̀gùn, wàá láì wọ́n dé mọ̀gùn wọ́n lè bẹ́. Òsì pé orí yẹyẹ ní mọ̀gùn wíwọ̀ ló pọ̀ bẹ́ẹ̀ wíwọ̀. Ladies and gentlemen, we have in the building Funke Etti. Ẹ bá mi fún ní àtẹ́wọ́ tó rinlẹ̀. Ẹ bá láwọn colleague míì, wọ́n bá fẹ́ kí wọn bá ẹjọ́ ń ṣiṣẹ́ kan náà ní o. Ọjọ́ orí yóò yàtọ̀ síra wọn máa lọ ká.
Wa ẹ káàsán, báwo ni iṣẹ́ kan ń ṣojú múmu bẹ́ẹ̀ náà ni amọ̀páwo ọbẹ̀ ń ṣojú àwo ire.
Ǹjẹ́ kí ni ohun tí ẹ lè bá wa sọ nípa Àǹtí Ṣọlá tó ń ṣayẹyẹ ọjọ́ ìbí lọ́jọ́ tí ò ní?
Ṣọlá Ayabi náà àbúrò mi dáadáa ni, ó ń ṣọjọ́ bí 40 ọjọ́. Ẹni tó bá dẹ̀ ti pógójì, ó ti débi ire, ó ti débi ayọ̀, ó ti débi àlàáfíà. Inú wa dùn, ó ń ṣe òun àtọkọ ẹ̀ wọ́n ń ṣe. Tó bá máa ṣe ìjójú báyìí náà lọ, òun àtọkọ àtọmọ náà ni wọ́n á jọ ṣe pẹ̀lẹ́mìí gígùn àtàlàáfíà.
Ní tá bá ní ká wo bí sinimá ṣe lọ ní ayé òde òní yìí, a ti ń gbé kúrò ní móhùnmáwòrán ká máa wò lórí StarTimes àbí lórí GoTV nìkan, ó ti ń lọ sórí íńtánẹ́ẹ̀tì. Báwo lẹ ṣe ṣe gẹ́gẹ́ bí òṣèré?
Wọ́n ní bẹ́ẹ̀ yẹn bá ṣe lọ la ṣe é sọ̀kò ẹ̀, táyé bá ń yí ká máa bá yí. Ẹni tó bá kọ̀ tí ò bá yé yí, ojú kan ló wà. Ìgbà táwa dìràwọ̀, ayé kan lẹ kẹ́ fi késẹ́ẹ̀tì sínú ẹ̀ ni ọ̀nà kan náà ń gbà wò, ọ̀nà tuntun ti débi 25 sí kí èèyàn bọ́nà 25 pé òun ló dáa.
Báwo lẹ ṣe wá rí?
Ajá pọ́npọ́n kọ̀ọ̀rọ̀ jíjí mo bá ròde. Ewúrẹ́ gbọ́ káyì, adìyẹ gbọ́ sú, ajá gbọ́ wọn gbọ́ wọn gbà, jíjẹ́ mo bá ròde. Bàbá ni bàbá ń jẹ́. Túnjí Balógun o, òyìnbó ní kọ̀ǹpútà jẹ́. Bí mo bá lówó, bí Bá lọ́wọ́ máa di bàbá sára mi o. Àwọn aṣọ tó dáa, máa jẹun tó dáa, máa gbádùn ara mi, má ṣe fàájì bàbá. Bóyá lọ́la, bóyá lọ́la, owó lè rí lójijì. Ọlọ́jọ́ kájọ́, ọlọ́jọ́ kájọ́, ẹ̀dá gbàgbé àti sùn. Ẹ ṣètọ́jú bàbá mi àtàtà. Ọ̀nàrẹ́bù yìí mò ń gbọ́dọ̀ dé. Túndé múra ẹ̀mọ́ mi. Bàbá ní bàbá ń jẹ́ dídàdí. Àsìkò láyé ẹ̀dá gbogbo ọ̀la. Ọmọ Bùráìmọ̀. Olúwa ọmọ gbogbo kò ṣọ̀fẹ́ yé ní ìfọmọ rẹ̀. Àìmásìkò ló ń dààmú ẹ̀dá kan. Lórí àpáta tí Jésù mi nìkan wà. Owó ayé kan kò lè bà mí lẹ́rù yé. Èmi tí mo rí bó tó lù wá láṣẹ. Torí kọ́ kí o sórí àpáta. Lọ́lá Olúwa kó ṣọ́ wa délé o. Kábẹ́rẹ́ ọjà jẹ́ kábẹ́rẹ́ oko délé. Ọ̀nàrẹ́bù Ṣẹ́gun Ṣọ́gẹ́mi. Bàbá ní bàbá ń jẹ́. Ó yá ẹni búra mọ́, ẹni búra mọ́. Ẹni búra mọ́. Tímọ́tímọ́ Ọ̀nàrẹ́bù Ṣẹ́gun Ṣẹ́gẹ́ tiwa. Ẹni búra mọ́. Olúládé mi, aka Eléníyàn yé o. Ẹni búra mọ́. Tòkunbọ̀ ọmọ àbátọ́ mi o. Ọmọ bàbá lọ́yà mo recognize ẹ o. Ṣètọ́jú Ṣẹ́gun Ṣẹ́gẹ́ ọmọ Tinubu.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.